Ṣe kíní kan kìnìkan wà á ràn mí. Wọ́n bí yàrá ìjà ẹ̀dá, wọ́n bí mẹ́ta láìda, wọ́n bí fọlí máa kọ́kọ́ yàrá kúyà bàbá ẹ̀dá kò try anything pẹ̀lú mi. Ṣé òun bẹ́ẹ̀ ni mo rò pé ó fẹ́ forí jóná ṣá?
Sórí gbogbo yìí tí mò ń ṣe fún ẹ láti jọjọ́ yìí, mò ń fún ẹ ní ọ̀wọ̀ obìnrin ni o.
Oh.
Mò ń fún ẹ ní ọ̀wọ̀ obìnrin nítorí nǹkan tí mo ti bá ẹlẹ́dàá mi sọ wípé mi ò ní ever nílé ayé mi gbé ọwọ́ mi sókè ná obìnrin. But mo wá sọ fún ẹ for the last time, ó ti sú mi, ó ti sú mi, kò kiri báyìí. Mi ò ní mind. Ọjọ́ kan jọ tó o bá ṣe nǹkan tó máa bí mi nínú, màá nù ẹ bí ọmọ kékeré tí mi ò ní mind ibi tó máa ẹ̀ ṣe tí mo bá máa ṣe ẹ̀wọ̀n nítorí títí ẹ máa ṣe é, mi ò ní mind.
Ọlọ́kùnrin, ó yá, rí ẹlẹ́dàá ìfín, yájú sí ẹlẹ́dàá ẹ̀. Ẹlẹ́dàá òṣì tó bá dá májẹ̀mú wípé ò ní nà mí yẹn, rí fi kò yájú sí kò nà mí. Tó bá bí ìjà alájà ìjà ìwọ fọwọ́ kàn mí, wàá mọ̀ yìí pé mi ò kí. Kí ni tí wọ́n mi wò? Ah, mo wà bí ẹ̀kọ́ ọ̀bọ ni o. Ah, ìjà wà, ìjà ò sí, always guide.